Close your eyes and count 1 to 5. A bigger surprise awaits you. Really? All right. 1, 2, 3, 4, and 5. Can I open now?
Yeah! I don't understand what I have done to deserve this from you. Ọmọ yẹn kan ṣoṣo tí mo bí. The child you call your own daughter. How could I have walked into the both of you and found you in such compromising position?
Iṣẹ́ èṣù ni jọ.
Kì í ṣe iṣẹ́ èṣù kankan. We're doing the right thing.
Funto, keep quiet.
Ọkọ mi. Kò ní ìdá tí máa bẹ mọ́ mi.
Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ kinní kan dájú pé ọkọ ìyá ẹ̀, ọkọ rẹ ni.
Àbá ni àbámọ̀dá kan kì í dá tiẹ̀ kó má ṣẹ.
Abomination.
It's not abomination, mommy.
Daddy, are you sure you are going to marry me?
Kí ló dé tó fi jẹ́ pé every time ọkọ máa pamper ọmọ yẹn jù mí lọ? Wọ́n máa gbé báyìí, wọ́n máa gbé báyìí. Èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀gbọ́n, o kì í pamper mi báyìí. Ah, me, I'm jealous o.
Ẹni tí nǹkan bá ń bà ló mọ ibi tó ń dùn lágọ̀ọ́ ara. Pẹ̀lẹ́ lásán lọmọ aráyé máa kì í.
Sórí igi téèyàn bá gùn báyìí, téèyàn bá gùn dé stage kan, tí ò bá ṣọ́ra, ó máa padà jábọ́ ni.
Ẹ mọ̀ pé wọ́n ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi.
How could you? Kí ló tó ṣe lè?
Daddy, I'm sorry. Ẹ̀kọ́ náà ni.
Will you just shut up your mouth? Must you do it at all? O lẹ́ẹ̀kan ló ṣe. Even if you have to do it. Ṣé idiot yẹn kò yẹ kó protect ara ẹ̀?
Daddy, ẹ̀rẹ̀ ń gbọ̀n lọ́jọ́ yẹn ni. Ṣé ló kàn sáré wọlé?
Gbẹgbẹgbẹgbẹ rẹ sọ̀njọ́. Ibẹ̀ yẹn wá jẹ́ ilé tó ń sáré wọ̀ anyhow. Kò ń ṣe ilé tó yẹ kó wà locked every time. Imagine that statement. Ó sáré wọlé.
Ìjó kan ni mò ń kọ́ níta nígbà tẹ́ pè mí o. Ìjó táwọn bọ́ìsì yẹn ṣe ń jó sí ẹ, gbé bọ́dì ẹ, gbé bọ́dì ẹ, gbé bọ́dì ẹ, gbé bọ́dì ẹ. Ẹ wọ́n ẹ mo gbé wọ̀gá mi. Gbé bọ́dì ẹ, gbé bọ́dì ẹ.